Thank God for today.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òní.
We are continuing about the characteristics of the kind of church we can go.
À ń tẹ̀síwájú nínú àwọn àmúyẹ irú ìjọ tó yẹ ká máa lọ.
We have talked about the gospel church.
A ti sọ nípa ìjọ oníhìnrere.
We have talked about the evangelical church.
A ti sọ nípa ìjọ tó ń wàásù.
We have talked about the ecclesia church.
A ti sọ nípa ìjọ tí a kó jáde bákan náà.
Today we shall be talking about the militant church.
À ń sọ nípa ìjọ tó jẹ́ ológun lónìí.
Your church must be a militant church.
Ìjọ rẹ gbọ́dọ̀ jẹ́ ológun. Ti mójútó àti kú fún ohun tí wọ́n gbàgbọ́ nínú rẹ̀.
They don't compromise.
Wọn ò tiẹ̀ kí ń gbọ̀jẹ̀gẹ́.
They don't fear anybody.
Wọn ò kí ń bẹ̀rù ohunkóhun tàbí ẹnikẹ́ni.
They are even eager to die for what they believe.
Wọ́n ṣetán láti kú fún ohun tí wọ́n ní ìpinnu lórí rẹ̀.
A radical church is not the kind of church that is afraid of weather.
Ìjọ tí ó bá jẹ́ ìjọ tí ó jẹ́ olórí kunkun, wọn ò kí ń ṣe èyí tí ó ń wojú ọjọ́.
There is rain, o,
Òjò fẹ́ rọ̀ o, Mi ò ní lọ sínú ìjọ lónìí.
so I will not go to church today. The crusade we want to do,
Àti pàápàá ìsọjí tá a fẹ́ ṣe yìí, kò sí owó.
there is no money, So let us not do it.
Ẹ má jẹ́ ká ṣe é.
Let us do it tomorrow.
Ẹ jẹ́ ká ṣe é lọ́la.
Some people are so funny.
Àwọn ènìyàn mìíràn wà tó tiẹ̀ jẹ́ pé ẹ̀rín wọn máa ń pààyàn.
Procrastination, procrastination.
Wọ́n máa máa sún ohun sí iwájú.
In a month, they can only do maybe one program.
Nínú oṣù kan, ó lè jẹ́ ìpàdé kan náà máa ṣe.
Why are you not doing programs so much now?
Kí ló dé tí ẹ ò ṣe ìpàdé lọ́pọ̀lọpọ̀?
You know that the economy is bad.
Ẹ mọ̀ pé ètò ọrọ̀ ajé wa kò lọ déédéé.
All of us are hungry.
Gbogbo wa lebi ń pa.
Why are you not in church today?
Kí ló dé tí ẹ lọ sílé ìjọsìn?
I went to do my mommy birthday.
Mo lọ ṣe ọjọ́ ìbí màmá mi.
Why are you not in church My friend that we just finished school, we are doing together.
Kí ló dé tí ẹ lọ sí ilé ìjọ lánàá? Ọ̀rẹ́ mi tí a jọ parí iléèwé, a jọ ń ṣe àjọṣepọ̀.
Mommy Lagbaja, we are going for evangelism tomorrow.
Màmá alágbájá, à ń lọ fún ìjèrè ọkàn lọ́la.
Ah, you see, my leg is paining me.
Ah, ẹsẹ̀ mi tiẹ̀ ń ro mí o.
Ah, Daddy Lagbaja, please, we want to use your car for
Bàbá lágbájá, fẹ́ lo ọkọ̀ yín fún iṣẹ́ ìjìnrere.
Ah, you know, the gasket has spoiled.
Ah, ara àwọn ohun tó wúlò nínú rẹ̀ ti bàjẹ́.
Mr. Lagbaja, we need some money to do this thing.
Arákùnrin lágbájá, nílò owó láti ṣe èyí.
Ah, we want to use the money to pay school fees and pay house rent.
Ah, mo fẹ́ lo owó yìí láti sanwó iléèwé àwọn ọmọ mi.
A militant church, they are radical church.
Ìjọ tó jẹ́ ti ológun, wọ́n jẹ́ ìjọ tó jẹ́ olórí kunkun.
The gospel is number one in their life.
Ìjíhìnrere jẹ́ ohun àkọ́kọ́ nínú ayé wọn.
Their family is not number one in their life.
Ẹbí wọn kì í ṣe àkọ́kọ́.
Comfort is not number one in their life.
Ìtura kì í ṣe àkọ́kọ́ nínú ayé wọn.
The Bible says, whoever want to follow me
Bíbélì pé ẹnikẹ́ni tó bá fẹ́ tọ̀ mí lẹ́yìn, ó gbọ́dọ̀ gbé àgbélébù rẹ̀, kó sì kórìíra bàbá, kó kórìíra ìyá, kó sì tẹ̀lé mi.
must carry his cross, hate his father, hate his mother, and follow me. You must be ready to lose your life
O gbọ́dọ̀ ṣetán láti ju ayé rẹ nù pàápàá láti lè rí gbà padà.
in order to gain it. That is a militant church.
Ìjọ ológun rèé tí à ń sọ.
They are crucified already.
Wọ́n ti jẹ́ ẹni tí a ti kàn mágbélébù tẹ́lẹ̀.
The world means nothing to them.
Ayé yìí wá jẹ́ òfúùtù fẹ́ẹ̀tẹ̀ fún wọn.
They are sold out for the cause of the gospel.
A ti tà wọ́n síta nípa ti ìrere.
Their time, their talent Their money is nothing to them.
Àkókò wọn, ohun tí a fi fún wọn gẹ́gẹ́ bí tálẹ́ǹtì, owó wọn kò jẹ́ ohun kan fún wọn.
It's for the gospel.
Èyí dúró fún ìrere.
They are ready even when they are on their sick bed preaching the gospel.
Even tó bá tiẹ̀ jẹ́ orí àkẹ́tì àìsàn ni wọ́n wà, wọ́n ti ṣe tán.
These churches are planters of the glory of God.
Ìjọ yìí, wọ́n jẹ́ àwọn tó ń gbin ògo Ọlọ́run káàkiri.
Everywhere you are always seeing them.
Níbi gbogbo lẹ ti máa máa rí wọn.
They are dead to the world
Wọ́n ti jẹ́ ẹni tó jẹ́ òkú sínú ayé.
and alive to God.
Wọ́n sì wá jẹ́ alààyè sí Ọlọ́run.
They are very prophetic.
Wọ́n jẹ́ àwọn tó ń sọ tẹ́lẹ̀.
They are very prayerful.
Wọ́n jẹ́ àwọn tó ń gbàdúrà ní gbogbo ìgbà.
And they are very melodious.
Wọ́n sì jẹ́ àwọn tó ń kọrin, tó ń jọ́sìn fún Ọlọ́run.
They are very joyful.
Wọ́n jẹ́ àwọn tó jẹ́ ẹni tó ń yọ̀ ní gbogbo àkókò.
Because the light of the glory of God is always in their spirit.
Nítorí pé ìmọ́lẹ̀ ògo Ọlọ́run ń bẹ nínú ẹ̀mí wọn.
This world means nothing to them.
Ayé yìí kò wá jẹ́ nǹkan kan fún wọn.
Whether there is rain, they don't care.
Tí òjò bá rọ̀, wọn ò tiẹ̀ kọ̀.
Whether there is sunshine, they don't care.
Tàbí tí òòrùn bá ràn, wọn ò kọ̀ o.
Whether there is winter, they don't care.
Tó bá jẹ́ àkókò òtútù, wọn ò tiẹ̀ náání.
Whether there is Some people, they cannot go to church night vigil again.
Ọ̀pọ̀ ò tiẹ̀ lè lọ sí ìṣọ́ òru mọ́.
They will tell you that somebody is want to kidnap.
Wọ́n máa sọ pé àwọn èèyàn fẹ́ jí wọn gbé.
Somebody want to kidnap them.
Wọ́n á ní àwọn èèyàn fẹ́ jí wọn gbé.
Then they will say there is oro, oro, oro in the community.
Wọ́n sọ pé wọ́n ń ṣe orò ní agbègbè wọn.
And then they say a woman must not go out, a woman must not go out.
Ọ̀pọ̀ á tiẹ̀ sọ pé wọ́n ní kí obìnrin má jáde.
They All manner of excuses.
Onírúurú àwọn àwáwí.
Some people, it's only Sunday that they go to church.
Ọ̀pọ̀ wà tó jẹ́ pé ọjọ́ ìsinmi nìkan ni wọ́n ń lọ sílé ìjọsìn.
If they declare 7 days program, they will not go.
Tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ ṣe ìpàdé ọjọ́ 7, wọn ò ní lọ kankan.
21 days program, they will not go.
Ọjọ́ 21 ìpàdé, wọn ò ní yọjú.
If they say, "Let us pray for 6 hours," they will say, "What happened in
Tí wọ́n bá ní ẹ jẹ́ ká gbàdúrà fún wákàtí 6, wọn á ní kí ló ṣẹlẹ̀?
Or they want to say, "We want to do marathon prayer for 24 hours," they will not do it.
Àbí a fẹ́ gbàdúrà fún gbogbo ọjọ́, wọn á ní kí ló dé?
They are not sold out to the people of
A ò tí ì tà wọ́n síta sí fún Ọlọ́run.
If your church is not sold out,
Tí a ò bá ta ìjọ rẹ síta,
your church, the only thing they do in your church is wedding and party.
ohun gbogbo tí wọ́n ń ṣe ní àjọyọ̀ àti ìgbéyàwó.
Your church is not challenging you to be to be to throw away your life and embrace the life of Christ.
Ìjọ rẹ kò pè ọ́ níjà láti sọ ayé rẹ nù kí o sì fa ti Kristi mọ́ra.
Your church is not challenging you to see Jesus as number one in your life.
Ìjọ rẹ kò pè ọ́ níjà láti rí Jésù Kristi gẹ́gẹ́ bí àkọ́kọ́ nínú ayé rẹ.
Your church is not challenging you to become broken so that you can bring out the glory of God in your life.
Ìjọ rẹ kò pè ọ́ níjà láti jẹ́ ẹni tí a wó palẹ̀ kí ògo Ọlọ́run kó lè farahàn nínú ayé rẹ.
Your church is not challenging you to move from carnality to spirituality.
Ìjọ rẹ kò pè ọ́ níjà láti kúrò nípa ti ara kó di ẹni ti ẹ̀mí pátápátá.
Your church is not challenging you to see this world as nothing, to see the kingdom of God as everything.
Ìjọ rẹ kò pè ọ́ níjà gẹ́gẹ́ bí ẹni tó rí ayé yìí ní asán kí o sì rí ìjọba Ọlọ́run gẹ́gẹ́ bí òkúnkúndùn.
If your church is not constantly reminding you about heaven,
Tí ìjọ rẹ kò bá máa rán ọ létí ní gbogbo àkókò nípa ìjọba Ọlọ́run,
if your church is not telling you that the glories of heaven is bigger than the glories of this world,
tí ìjọ rẹ kò bá máa fi tó ọ létí ní gbogbo ìgbà pé ògo ti ọ̀run ó ju ti ògo ayé yìí,
if your church is the kind that celebrates mundane things,
tí ìjọ rẹ bá jẹ́ ohun tí ayé yìí nìkan ni wọ́n gbé lọ́wọ́ ní gbogbo àkókò,
it is true we need car, we need house, we need wife, we need children, we need car, we need beautiful clothes, we need all this. It's just for this world.
Lótìtọ́, a nílò ọkọ̀ ayọ́kẹ́lẹ́, a nílò ọmọ, a nílò ìyàwó àti ohun gbogbo tó dára mèremère.
But this one is for the world.
Ṣùgbọ́n èyí jẹ́ ti ayé.
The Bible says fire will burn all of them.
Bíbélì pé iná ló máa run gbogbo wọn.
The Bible makes us to understand that we should be seeking and running after the heavenly kingdom.
Bíbélì tiẹ̀ wá fi yé wa pé a gbọ́dọ̀ máa ṣe àwárí kí a sì máa sá eré ìje ọ̀run.
And we are enjoining that we should not allow the riches of this world to tie us down.
A sì wá rọ̀ wá pé ká má jẹ́ kí ohun ayé yìí kó so wá mọ́lẹ̀.
If your church is not teaching you to practice practical love,
Tí ìjọ rẹ kò bá kọ́ ọ bí a ti ń ní ìfẹ́ gidi,
which is if they slap you on the right cheek, you turn the left cheek,
èyí tó túmọ̀ sí pé tí wọ́n bá gbá ọ létí ọ̀tún, kó o yí ìkejì sí wọn.
which is to be praying for those who are cursing you.
Tí o ò bá gbàdúrà fún àwọn tó ń ṣépè fún ọ,
If your church is not teaching you to pray for those who are cursing you,
tí ìjọ rẹ kò bá kọ́ ọ bí a ti ń gbàdúrà fún àwọn tó ń fi ọ́ ré,
if your church is not teaching you to be nice to those who are cruel to you,
bí ìjọ rẹ bákan náà kò bá kọ́ ọ láti jẹ́ ẹni tó dára, tó ní ìwà tó dára fún àwọn tó jẹ́ òróró sí ọ,
if your church is not teaching you to leave vengeance for God so that God can fight for you,
tí ìjọ rẹ kò bá sọ pé kó o fi ìgbèjà ara rẹ sílẹ̀ fún Ọlọ́run láti gbèjà rẹ,
if your church is not teaching you to be Christ-like in all things,
tí ìjọ rẹ kò bá kọ́ ọ pé kí o jẹ́ ọmọlẹ́yìn Kristi nínú ohun gbogbo,
if your church is making money and material things to be big in your eyes,
tí ìjọ rẹ bá mú ohun ayé yìí lọ́kùnkúndùn tí wọ́n sọ di ohun ńlá àti ohun pàtàkì ní ojú rẹ,
and even worse, and worse is for your church to make material blessing a result of spiritual blessing.
Àti pàápàá èyí tó burú jáì ni pé kí ìjọ rẹ kó mú gbogbo ohun ayé yìí kí wọ́n gbéga ju ti Ọlọ́run lọ.
That may make it that your spiritual exercise is bringing out material blessing.
Èyí tí ó sọ fún ọ yìí pé gbogbo ohun tó rí láyé yìí yóò máa mú ohun èrè ti ọ̀run jáde.
You do some spiritual exercises.
Àti pàápàá wàá ṣe àwọn ohun kan nínú ẹ̀mí.
They will be expecting material things like money.
Wọ́n sì máa retí àwọn ohun mìíràn tinú ayé bí owó.
And they will use the material things as justification for your spiritual exercise.
Wọ́n wàá máa fi ohun ti ara yìí, wọ́n fi máa dá ohun ti ẹ̀mí láre.
They ask you to fast for 7 days because you want to buy a car.
Wọ́n ní kó gbààwẹ̀ ọjọ́ 7 nítorí pé o fẹ́ ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́.
Buy fast for 21 days because you want to marry.
Gbààwẹ̀ ọjọ́ 21 nítorí pé o fẹ́ ṣègbéyàwó.
You sow a seed before you want to buy land.
Àti pàápàá kó o so èso ti owó nítorí pé o fẹ́ ra ilẹ̀.
They now begin to use spiritual things to serve material things.
Wọ́n wá máa lo àwọn ohun mèremère ti ẹ̀mí láti fi bo ohun ti ara mọ́lẹ̀.
Or they use material things to justify spiritual exercise.
Àbí pàápàá ohun ti ara náà fi ń dá ohun ti ẹ̀mí láre.
And funny enough, such people, by the time you are talking about kingdom of God, they will just be sleeping in it.
Èyí tó tẹ̀ wá burú jáì tá a bá ń sọ nípa ti ìjọba Ọlọ́run, wọ́n ó máa gbọ̀jẹ̀gẹ́.
When you tell them to come and go and do evangelism and outreach, they will tell you they want to go and do contract.
Tí ẹ bá pè wọ́n pé kí wọ́n wá lọ fún ìwàásù ìrere, wọ́n ó sọ pé àwọn ń lọ gba iṣẹ́.
When you are preaching about discipline and some, they will be frowning their face.
Tí a bá ń sọ nípa ìbáwí nípa ohun ti ẹ̀mí, wọ́n ó jẹ́ ẹni tó kó ojú ro.
Such people, they will prefer to be giving them rice and cake in the church all the time.
Irú àwọn èèyàn wọ̀nyí, wọ́n ń fẹ́ kí a máa fún wọn ní ìrẹsì àti àkàrà òyìnbó ní gbogbo ìgbà.
And if it's not, if it is not there, they will not come.
Tí kò bá wá sírú èyí nínú ìjọ, wọn ò ní yọjú.
If there is no AC in your church, some people will not come to the church.
Tí kò bá sí ẹ̀rọ tó mú ilé tutù nínú ìjọ rẹ, wọn ò ní fẹ́ wá.
That is not a militant church.
Ìjọ irú èyí kì í ṣe ti ológun Kristi.
A militant church is ready anytime, anywhere.
Ìjọ ológun Kristi jẹ́ èyí tó múra sílẹ̀ ní gbogbo ìgbà.
If your church is always looking for crowd all the time,
Tí ìjọ rẹ bá ń jẹ́ èyí tí ó ń wá èrò ní gbogbo àkókò,
the day you are 20 or 15, the spirit will not move.
ìgbà tí ìjọ ò bá ju bíi 15 tàbí 20 lọ, ẹ̀mí kò ní rìn.
Until the church is 300, 500 before the spirit can
Ṣùgbọ́n dìgbà tí ìjọ bá kún bámú bí 300, èyí kì í ṣe ìjọ ológun ti Kristi.
That is not a militant church. A militant church can be a one man squad riot.
Ìjọ ológun ti Kristi, ó lè jẹ́ ẹnìkan pẹ̀lú Ọlọ́run.
Paul and Silas were in prison. Two of them, they shake the prison.
Paul àti Sílà, jù wọ́n sínú túbú, àwọn méjì yìí, wọ́n sì mì ilé túbú tìtìtì.
When Peter was in prison, the church prayed and the heaven opened and the
Nígbà tí a mú Pétérù tá a jù sínú túbú bákan náà, ìjọ gbàdúrà.
A militant church is a church that is a 24-hour church.
Ìjọ ológun ti Kristi, ó jẹ́ ìjọ tí ó wà lójú iṣẹ́ ní gbogbo ọjọ́.
24/7 church. Anytime you call them for service, for program, for emergency, they are ready to serve.
Gbogbo ìgbà tí a bá ti pè wọ́n fún iṣẹ́ ìránṣẹ́, wọ́n ń dìde.
Their intercessory teams are ready to pray for anybody at any time, in any time.
Àwọn tó ń gbàdúrà fún ìjọ, wọn dúró déédéé ní gbogbo àkókò láti ṣeṣẹ́ wọn.
They are not always afraid to go to church to go and perform their work in the church.
Wọn ò sì jẹ́ni tó ń bẹ̀rù láti wọ inú ìjọ láti ṣojúṣe wọn.
They don't give excuse for not doing their duties to the body.
Kò sí àwáwí fún wọn ní àkókò kákòókò láti ṣiṣẹ́ tó yẹ kán ṣe.
A radical church is a church that sees himself as a servant of God.
Ìjọ tó jẹ́ olórí kunkun, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ déédéé nínú ìjọ.
They are serving the interest of heaven on earth
Wọ́n ń ṣe ojúṣe ti ọ̀run nínú ayé.
and they are interceding for the earth before the Lord.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n ń bẹ̀bẹ̀ fún ayé níwájú Ọlọ́run.
We will continue tomorrow by the grace of God.
A máa tẹ̀síwájú lọ́la ní agbára Ọlọ́run.
Once again, please like and share.
Lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, ẹ ṣe àjọpín kí ẹ sì fẹ́ràn rẹ̀.
We are going on radio
À ń lọ sórí rédíò láìpẹ́.
and we are going on YouTube
A sì ń lọ sórí YouTube bákan náà, TikTok
and all that means that yeah. Please like and share.
àti àwọn ẹ̀rọ alátagbà káàkiri gbogbo.
We appreciate those who are sponsoring us.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń tì wá lẹ́yìn.
Majority of our equipment are very expensive.
Ọ̀pọ̀ àwọn ohun èlò tá à ń lò ló jẹ́ èyí tó wọ́n púpọ̀.
But by and by, the Lord is supporting us.
Ṣùgbọ́n díẹ̀díẹ̀, Ọlọ́run ń tì wá lẹ́yìn.
And we appreciate those who are sponsoring us.
A sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe èyí fún wa.
May God continue to bless you.
Ọlọ́run yóò máa bùkún fún yín sí i.
And we are going to create a platform very soon
A ó pèsè àyè kan sílẹ̀ lórí ẹ̀rọ alátagbà fún àwọn tí ó jẹ́ alájọpín lórí ẹ̀rọ rédíò fún wa.
for the radio partners. When you join, your 1,000, 2,000, your 5,000, your 10,000, or as the Lord help you to give bless us.
Tí ẹ bá darapọ̀ mọ́, 1,000 rẹ, 2,000 rẹ, 5,000 rẹ, 10,000 rẹ, àbí bí Ọlọ́run bá ti bùkún fún ọ tó láti ràn wá lọ́wọ́, bóyá ní gbogbo ìgbà àbí lẹ́ẹ̀kọ̀ọ̀kan àbí ìgbà kan gbọ̀n gbòógì lẹ́ẹ̀kan náà, tàbí o fẹ́ fún wa ní ohun kan láti fi tì wá síwájú.
On a regular basis or occasional basis or a one-time gift, or you have something to give us to just push the word. Almost everything we are using are expensive.
Ohun gbogbo tá à ń lò ló jẹ́ èyí tó ti wọ́n púpọ̀.
But it will not stop us from preaching the gospel.
Ṣùgbọ́n èyí kò ní dá wa lọ́wọ́ kọ́ láti wàásù ìrere.
We believe the Lord has packaged some people prepared for people to sponsor the gospel.
A dúpẹ́, a sì gbàgbọ́ pé Ọlọ́run ti pèsè àwọn kan sílẹ̀ láti máa tì wá lẹ́yìn, láti máa ràn wá lọ́wọ́.
That is one of the characteristics of a militant church.
Ara àwọn àmúyẹ tá à ń sọ nípa ìjọ ológun ti Kristi rèé.
They don't take no for an answer.
Wọn ò kì í sọ pé rárá fún ìdáhùn kídáhùn.
They don't allow anything to stop them from preaching.
Wọn ò sì ń fàyè gba ohun kankan láti dá wọn lọ́wọ́ kọ́.
The Lord will help us tomorrow. God bless
Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lọ́la. Àmín.